Ni ọ́, ọba bá lórí ohun gbogbo. Nítorí ọba bá ṣe àṣegbé ni ọba ló ní wá. Mo máa ń jó yáwọn èèyàn pé lóòótọ́ nílùú oníkálukú, ọba tí ń bẹ ń bẹ, òun ni ọmọ ìlú alákọ̀ọ́kọ́ tọ́jú lórí fún gbogbo ọmọ ìlú yẹn. Àmọ́ bá a ṣe ń ṣe láyé àtijọ́, ó ti yàtọ̀ sáyé tá a wà yìí. Ayé tá a wà ní ìsìn, ayé tó jẹ́ wípé òfin tó gbé ọba, tó gbé joyè, tó gbé ọmọ ìlú, òun la wà. Kìí ṣe ayé ẹmú ẹbẹ lórí, kìí ṣe ayé ẹmú ẹfọrò lébọ́ tanú ìlú, kìí ṣe ayé ẹmú ẹlọ́jùnú, kìí ṣe ayé ẹ lọ obìnrin kan lọ lójú ọ̀nà, ẹ gbé mọ gbẹ́sẹ̀ lé, kìí ṣe ayé rẹ̀ la wà. Ẹ̀yin wo lẹ̀ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn tẹ́ ń pariwo? Ó ń ṣe ayé ẹ ó yá, ní tó bá wù mí ó ní màá ṣe, torí wípé ayé lọ à ń tọ́ ó ní àwọn àgbàlagbà ń wí. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, abẹ́ rẹ̀ ni gbogbo wa wà pátápátá. Hello, ẹ ṣeun. Àti bẹ̀rẹ̀ sí gbapò àìsẹ̀ bèrè tó ní ẹ dákun, tá a bá ti fẹ́ gbapò aṣọ ẹsẹ̀ àmì àmì, tá a bá ti fẹ́ gbọ́ mọ̀ pé èèyàn ti fẹ́ pè mí, tá a bá ti fẹ́ gbapò aṣọ pa ti fẹ́ gbapò, ẹ jẹ́ ká kọ́kọ́ sọ̀rọ̀ náà. Now, òfin orílẹ̀-èdè Nàìjíríà, Nigeria constitution, ó ju everybody lọ, ó ju ààrẹ orílẹ̀-èdè lọ, ó ju senator lọ, ó ju rep lọ, ó ju anybody lọ. Òun ló ju everybody lọ lórílẹ̀-èdè Nàìjíríà. Òfin wa tó jẹ́ pé abẹ́ òfin yìí iná lọ́ba wà, kò rí bá ń tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o. Ọmọ alágbà, ẹ bá ń kíyàwó yín pé mo ní wọ́n kú ọjọ́ bí òní o. Ẹ bá sọ fún wọn pàṣẹ yìí sáà mọ́dún gbọ́dún ọdún kan ni. Kí mo ń tíra láti sọ, kò rí bẹ́ẹ̀ láyé ìjọ́un. Láyé ìjọ́un nígbà àwáṣẹ̀, ọba lọ́ba lórí ohun gbogbo. Ọba ni government, ọba ni president, ọba ló wá ní àwọn bíi senator, àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́, àwọn àjòyè, wọ́n wá jọ ń pàṣẹ lórí ìlú ní tí wọ́n bá sọ. Ìwò láyé ìgbà wọ́n tún ní àwọn àhámọ́, àwọn ni wọ́n ń ṣèjọba ń gbà yẹn. But torí irú ìwà yìí, ọmọ ìyá mi, mo ti pe nọ́mbà yín bí ẹ̀ẹ̀mejì lónìí, Olú Òkun Ọ̀dẹ́wùmí, lọ́dọ̀ mi kò ní bàjẹ́ fún yín. Èmi náà kíyàwó yín, ọmọ alágbàá. Nígbà yẹn tó ń kálukú ń ṣe bó ṣe yẹ kó ṣe, tó ń kálukú ń ṣe bí ó ṣe yẹ kó ṣe, kí ló mú ìjọba gba control lọ́wọ́ àwọn ọba, tó fi jẹ́ pé ọba tó jẹ́ wípé àwọn ni wọ́n ba lórí ohun gbogbo lánàá, àmọ́ lónìí ìjọba ló ba lórí wọn? Kí nìdí? Torí irú àwọn ìwà báyìí ni. Ẹ ṣí ẹ̀rẹ̀ dáadáa. Torí irú àwọn ìwà báyìí, tẹ́ bá sọ̀rọ̀ lómi òní ẹ ha ọba ní wọ́n ti àwọn kan ló ti ọba yìí débẹ̀ o. Àwọn kan ni ló ti ọba yìí ṣe kí ni débi tọ́ba yìí dé yìí. Àwọn kan ni wọ́n máa gbọ́ ọba yìí láyà pé bàbá ẹ ṣe kò sí kinní kan, bàbá yìí ló nílẹ̀, kò sí tẹ́ ẹ̀ lé ṣe, kò sí tẹ́ ẹ̀ lé dánwò. Èmi ṣúọ̀ kò sí irú apology tọ́ba yìí fẹ́ ṣe tí wọ́n ní gbé bàbá yìí, kò sí irú apology tí bàbá yìí fẹ́ ṣe tí ó fi jẹ́ wípé bàbá yìí pé bóyá tẹ́ yìí ò ní bọ́ lọ́wọ́ rẹ̀. Mi ò tí mọ̀ bí bàbá yìí ṣe fẹ́ rìn.
Màá fún yín ní example bíi méjì àbí mẹ́ta mẹ́. Even ọlọ́pàá, tọ́lọ́pàá bá ṣe irú tí ọba yìí ṣe fáráàlú, wọ́n ń dismiss àwọn ọlọ́pàá yẹn ní ìsìn ni. Ọlọ́pàá tó bá treat ọmọ ìlú bí ò ṣe yẹ kó ṣe, sọ́jà tó bá treat ọmọ ìlú bí ò ṣe yẹ kó ṣe, wọ́n bá ti wulẹ̀ kó rí. Thank you. Wọ́n bá ti wulẹ̀ kó rí, gbogbo tó bá wù kó jẹ́, o ò lẹ́tọ̀ọ́ lọ́wọ́ wọn bá àgbà tó jẹ́yàn, torí pa wà láfíríkà gan ni, kìí ṣe èèyàn lásán. Àwọn ẹranko gan ní right tiwọn lọ́tọ̀. Ìdí nìyẹn tó fi jẹ́gbẹ́ lọ́bẹ̀ lọ́wọ́ àwọn awọ́gbó. Ẹ̀ẹ̀kan lè wọnú igbó kẹ́ẹ̀kan máa yìnbọn mẹ́ran, táwọn tọ́wọ́ àwọn awọ́gbó bá bà yín, ẹ mọ̀ pọ̀ dára ní. Ọ̀kan lè wọnú igbó kọ́ ọ̀kan lọ gégi láì jẹ́ pé àwọn awọ́gbó gbogbo ìdáàdọ́gbọ́n síta lọ́mọ rẹ́gi lẹ́kùnrin. Tọ́wọ́ awọ́gbó bá bọ̀, wọ́n mọ̀ pé wọ́n lo nígi, àmọ́ mọ̀ pé ó lè ṣẹ̀wọ̀n lé lórí igi ni mò ń sọ o, àtẹranko ni mò ń sọ. Ká tó wá máa sọ èèyàn ẹlẹ́rara bíi rẹ, bàbá tó tún wá jù ọ lọ lọ́jọ́ orí. Bàbá yẹn, tí mo bá wo èjì bàbá yẹn, bíi 60 plus ni bàbá yẹn máa jẹ́. Tí mo bá wo èjì ọba yìí, 40 plus lọ́ba yìí máa jẹ́. Ọba yìí ò lè ti wọ 50 years. Kò sí nǹkan kan tí ọba yìí lè ṣe fún, tí bàbá yìí lè ṣe fún ọba, tí ọba ó ṣe wá mú òfin ní ọwọ́ ara rẹ̀ lábẹ́ ilé mi. Sọ fáwọn èèyàn ẹ nígbà míì, ẹ rẹ̀ lómi yóò ní ẹ tóun bá mú ẹ, ha, àwọn máa lù ẹ́ ni, àwọn máa ṣe kinní kan ni. Àwọn máa sọ fún ẹ pé ẹni tóun bá fà á ọ̀fọwọ́ òfin mú ọ ni, àbíkọ́ jẹ́ pé fọwọ́ òfin mú ẹ, àwọn èèyàn wá lọ bọ́ ọ bẹ̀bẹ̀, tí wọ́n bá gbé ọ dé kóòtù, wọ́n mọ̀ wípé kọ́ ọgbà yẹn létí lásán, ẹ̀wọ̀n ni. Wọ́n mọ̀ wípé kọ́ ọgbà yẹn létí lásán, kọ́ ọmọ yẹn tó ń tọ̀ bá mọ̀ bí ó ṣe rìn, tó tún wá jẹ́ pé láyé social media ni, kọ́ mọ̀ tí ìbọ̀ sórí social media ni, àwọn tó jù ọ lọ wọ́n gba ọ̀ràn yẹn dùn, tí ó padà di wàhálà mọ́ ọlọ́run, tágbára rẹ̀ ò ní lè ká mọ́. In Nigeria, nobody is above the law. Nobody, no matter who you are. Gbogbo tó bá wù kó jẹ́, gbogbo ẹni tó bá wù kó jẹ́, gbogbo ẹni tó bá wù kó mọ̀. Kò sí o, à ń fọwọ́ rẹ́ra wa jẹ́ o, à ń gbára wa lójú o. Bọ̀ kò tí ì hàn ní ìjọ tó bá hàn síjọba, tí wọ́n bá rí i pé wọ́n máa protect àwọn gan, kó jẹ́ pé o súnmọ́ ìjọba, ìjọba ó fi ọ́ lẹ̀ pé yọ̀ọ̀yọ̀ o, lọ́ máa fèsì ìjọba, lọ́ máa fèsì òfin. Pẹ̀lú mi yóò kàn múra ẹ̀rì déjìká rẹ̀ ó ṣe báyìí, wọ́n lé mi ni, wọ́n lé mi kọ́, wọ́n ní mo tó báyìí, wọ́n ní mo jù bẹ́ẹ̀ lọ. Tó o bá ṣe nǹkan tí ò yẹ kó o ṣe, wọn ò ju òfin lọ, wọ́n kàn rán ọ lẹ́wọ̀n ni. Nítorí fọwọ́ bò láyé tá a wà ní ìsìn ìní kọ́ mọ́ ti bọ̀ sọ́wọ́ social media, kọ́ mọ́ ti bọ̀ sọ́wọ́ blogger. Tó bá bọ́ sọ́wọ́ blogger ẹ̀, tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí gbé, tí wọ́n post ẹ̀mí, tí wọ́n post ẹ̀mí, àwọn ọlọ́pàá ò pè ọ́. Evidence rèé, gbogbo tó fẹ́ máa wí ò lè wọ́ọ̀kì mọ́. Tó o bá pe ẹni tó o mọ̀ gan, inú kò jẹ́ pé IG ló mọ̀, kó jẹ́ pé ń tọ̀, kó jẹ́ pé brother rẹ ni, tó bá ti di pé dórí social media, wọ́n sọ fún ẹ pé yọ̀ọ̀yọ̀ òòrùn ni o, because kò sẹ́nìkan tó fẹ́ kẹ́nìkan bò òun ló kọjẹ́. Kó ọmọ president kò pe president, president ó sọ fún ọ pé ẹ tí gbogbo ayé ti rí wò sí mẹ́ o. Àmọ́ lọ́pọ̀lọpọ̀ gbà wọ́n máa ń tan àwọn èèyàn, wọ́n máa ń tì wọ́n. Àì bàbá rẹ ló nílẹ̀, bàbá rẹ ló ṣe kínní, tó bá ṣe nǹkan fún kò sí ní tí ó ṣẹlẹ̀. Ẹ wá mọ̀ ìtọ́ wa burú jù bẹ́ẹ̀ ni pé fúnra ara wọn ni wọ́n tún ṣe fídíò kó ń ṣẹlòmí o. Ẹ wo orú confidence tí wọ́n ní. Ṣé èdì là á gbèyún ni àbẹ́ fún? Ṣé fún ni àbẹ́ èdì? Fúnra ara wọn ni wọ́n ṣe fídíò, fúnra àwọn tó ṣe fídíò náà lójú ara wọn, wọ́n believe pé àwọn ti dì pẹ̀lú mọ́ yẹn, àwọn wá fẹ́ disgrace ẹ̀. Wọn ò mọ̀ pé ibi tọ́rọ̀ ọ̀pá yọ sáwọn nù. Mọ̀ bàbá ọ̀pá ibi tọ́ bá wà ní ìsìn, oorun ò ní kún mọ́jú lónìí.
Torí mo sún ọ̀pẹ lọ́la ẹ yóò ti lọ report sí Ogun State àbí mo ló ti yóò lọ report, ó di dandan. Àwọn èèyàn bíi Sowore, àwọn èèyàn bíi Very Black Dark Man, àwọn èèyàn bíi wọ́n wà á lọ ọbẹ̀, àwọn ò ní sẹ́mi ju pé àwọn ń jà fọ́tọ̀ ọmọnìyàn ni wọ́n wà bọ́ ọwọ́ àwọn tó ọmọ yẹn, wọ́n lọ ságọ tí wọ́n bá rí wọn nítorí àwọn eléyìí ò lè kó lójú, wọ́n wọ̀ kúrúkú ni. Ṣé gáréèjì ó ní wọ́n ti mú yín wá jọba ni? Ṣé gáréèjì ó ní wọ́n ti lọ mú yín? Nǹkan àwọn akẹ́kọ̀ọ́ kan ń bẹ tó jẹ́ pé gẹ́gẹ́ bí ọmọ Ògbómọ̀ṣọ́, ẹ jẹ́ kí n sọ ọ̀rọ̀ kan fún yín lónìí. Mo máa ń sọ fún everybody, tèmi àtàwọn ọ̀rẹ́ mi bá jókòó, mo máa ń sọ, mo credit ọba wa, His Imperial Majesty Ọba Láòyè Àfọlábí Òrùmọgẹ́gẹ́ the third, Ọba Ghandi. Mo credit wọn torí ẹlòmíì lè máa wò ó lọ́pọ̀lọpọ̀ gbà pé kábíyèsí lóòótọ́ ẹ wọ́n àbáyá ẹ kéde kan ṣẹlẹ̀ àbí kan. Àmẹ́jẹ́ sọ fún yín, ọba Ògbómọ̀ṣọ́ ní sùúrù, òótọ́ ọ̀rọ̀ tí ń bẹ ń bẹ ònu, ẹ má jẹ́ ká parọ́ fúnra wa. Ọba Ògbómọ̀ṣọ́ máa tí wọ́n ń pè ní fundamental human rights. Ọba Ògbómọ̀ṣọ́ wọ́n mọ̀ wọn àwá ọ̀nà bí ìlú ó ṣe dàrú. Hello, mo wà lórí prógámù, ṣe prógámù lọ ní ojú ń gbé. Torí lọ́pọ̀lọpọ̀ gbà àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, tó bá ṣe àwọn ọba tí ò ní sùúrù, yóò ti di sọ àtàyànyàn. Tó bá ṣe àwọn ọba tí máa ń kó tọ́ọ̀gì rìn, yóò ti di sọ àtàyànyàn. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ mi yé dáadáa. Tí ọba wa Ọba Ghandi bá jẹ́ àwọn ọba tó jẹ́ pé tí wọ́n bá ń lọ wájú wọn wọ̀ kẹ̀mbẹ̀, àwọn tọ́ọ̀gì wọ́n lọ ṣe fàájì, àwọn tọ́ọ̀gì ó jókòó, wọ́n máa ṣe kábíyèsí o kíní kankan. Ibù iṣẹ́ tó pa ọ̀rẹ́ wọn wọ́n jẹ, ibù wọn ti dìde, wọ́n ti máa lọ lé ẹlòmíì, wọ́n ti lọ máa nà ẹlòmíì mọ́lé. Pẹ̀lú bí gbogbo ẹ̀ wá ṣe ń hó tó ń rọ̀tún tó ń hó lọ́sì, àgbọ̀rú rẹ̀. Tẹ́ ẹ bá tó gbọ́ tọ́ba Ghandi bá tó fẹ́ sọ̀rọ̀ sọ̀wọ́ fún Ògbómọ̀ṣọ́ land, wọ́n ní táwọn fẹ́ ni pé àwọn ọ̀fẹ́ jà ẹlẹ́, àwọn ọ̀fẹ́ jà l'Ógbómọ̀ṣọ́, àwọn ẹ̀fẹ́ ọ̀jẹ̀ ẹ̀sìn l'Ógbómọ̀ṣọ́. Dọ́kẹ́ ìwá ìmájì kọjá pé irú ọba yìí èló ní ẹnìkan dìtẹ̀ òun, èèyàn mélòó ní dìtẹ̀ ọba Ghandi ìlú Ògbómọ̀ṣọ́? Sọ́ba gan lè kà á. Kọ́mọ wa lọ máa káwọn èèyàn mọ́lé, wọ́n wá máa dúró ta, àbí wọ́n máa mú yàn pé ọ̀yá ẹ̀mú lágbájá ẹ̀nà, ẹ̀mú làkàṣègbè ẹ̀nà. Ọlọ́run ọba ọlọ́jọ́ òní òníjà wo ríru rẹ̀ lù wá. Àmọ́ tá a bá wò lọ, tá a wò bọ̀, kí ni a fẹ́ sọ wípé bàbá yìí ṣe fún ọ tí wọn náà sì fẹ́ dàgbà? Tẹ́ ẹ sí fìlà lórí bàbá, tẹ́ ẹ dá bàbá àgbàlagbà kúnlẹ̀, tẹ́ ẹ wá ń kó ìfọ̀tí yá bàbá, tẹ́ ẹ wá ní ọmọ dọ̀bálẹ̀, ọ̀wá ń sẹ́ èpè ńláńlá fún bàbá ń bàbá. Àwọn ọba tó lágbà ńlẹ̀ Yorùbá gan òṣèrú rẹ̀ àti ìgbọ́bí Olúbàdàn ti ṣerú rẹ̀. Kí ló dé?
Ń gbò kí bàbá bàbá mọ́lẹ̀ tó lu bàbá bí bàrà. Ok, sọ́ọ̀lù ọbẹ̀ bàbá yìí ni. Sọ́ọ̀lù ọmọ ọbẹ̀ bàbá yìí pé bàbá yìí ọmọ bínú ni. Àbáwọn ọlọ́pàá tó sọ wípé Nigerian police o, pé ọwọ́ rẹ ni wọ́n wà, ìwọ́sẹ̀ ṣe. In fact, ẹlòmíì gan ẹni sábà sọ pé àìlọ sùkúrù lọ́dọ̀ àwọn abẹ́lé yìí láàmú ni, ọba yìí láàmú ni, àbí gbéraga. Ó tó wá sọ pé òun fẹ́ rán lẹ́wọ̀n. Ṣé èèyàn máa ń rán yàn lẹ́wọ̀n ni, àbí ilé ẹjọ́ ní máa ń sọ pé lágbájá àwọn jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn ó, máa lu ẹ̀wọ̀n? Ẹ dákun, gbogbo àwọn injustice tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, jẹ́ ká stop ẹ̀ o. Kéèyàn máa sọ pé wọ́n rán yàn lẹ́wọ̀n, ọ̀ràn lẹ́wọ̀n àṣà o. Ilà àwọn kan ń sọ, mo rí bọ̀bọ̀ kan tó ń sọ̀rọ̀ níjó ní very black dark man. Ó nígbà tó ń fi lọ sí Kùjé prison, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń bẹ́ńbẹ́ tó yẹ pé awaiting trial ni wọ́n ń bẹ́ńbẹ́ fún. Ẹlòmíì ti lọ́dún 8, ẹlòmíì ti lọ́dún 7, ẹlòmíì ti lọ́dún 5 tí wọ́n dájọ́ rẹ̀, wọ́n sọ pé tó ṣe ó jẹ̀bi ọjà rẹ̀ ò tọ́kọ̀ wà ńbẹ̀. Kí ló dé? Àwọn àṣìlú agbára àná mọ́ àwọn ọ̀rọ̀ kan bẹ tí mo ti sọ sẹ́yìn. Tí mo bá ráwọn èèyàn lónìí tí wọ́n bá ń jáde, tí wọ́n bá ń sọ̀rọ̀ Christian àti Muslim, tí wọ́n sọ pé àwọn bàbá wa wọ́n fún yín láàyè, wọ́n ṣe kinní kan kan kan, kò sí nǹkan, kò sáyè kankan tí wọ́n fáwọn èèyàn lọ́fẹ̀ẹ́. Kìí ṣe willingly náà ni wọ́n fún wọn. Ìgbà táwọn Christian ń bọ̀, ẹ̀mọye nǹkan tí wọ́n kó wá ni. Àwọn mùsùlùmí tọ́wọ́, ẹ̀mọye nǹkan tí ń bẹ lọ́wọ́ wọn. Ìjẹkújẹ lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ kan lẹ̀ sí lọ́rùn lónìí. Ẹ ń pariwo, ee, afẹ́ gba kinní kan padà, ẹ wọ́n ti fẹ́ rob wa, wọ́n ti fẹ́ ṣe kinní kan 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 mọ́kàn wọ́n ẹlòmí ẹ̀rí ọkọ̀ pa mí. Ọ̀dà oníwọ̀rọ̀ làwọn ọlọ́pàá Nàìjíríà ò lè rán yàn lẹ́wọ̀n olùbàbọ̀ ń bàbá. Ókè, kí ló fẹ́ sọ pé bàbá yìí ṣe gan? Ṣé bàbá yìí jalè ni? Ó dìtẹ̀ rẹ báwo? Só dìtẹ̀ pé kí wọ́n wá pọ̀ ni? Tọ́ba tẹ̀ dìtẹ̀ pé wọ́n wá pọ̀ gan, ó gbé ọ̀dà padà fáwọn ọlọ́pàá ni. Àwọn ọlọ́pàá ni ó wà investigate. Ilé ẹjọ́ ní ọ̀wá sọ wípé lágbájá yìí guilty àbí ò guilty, kìí ṣe ìwọ ló ṣèdájọ́. Side Ogun State yẹn, mi ò mọ̀ bí wọ́n ṣe operate ń bẹ̀ yẹn, but bí ìgbà pé níbẹ̀ yẹn wọ́n máa intimidate àwọn èèyàn gan bẹ̀, àwọn tó ń bẹ̀ ń bẹ̀. Bàbá kan náà láàrin kan, wọ́n send fọ́tò bàbá kan sí mi tí wọ́n ní bàbá yẹn sọ̀rọ̀ kan, wọ́n dẹ̀ sàpà. Kí ló dé? Kí ló dé? Wọn náà sì fẹ́ dàgbà. Àbó ti gbàgbé. Àwọn àgbàlagbà wọn sọ bẹ́ẹ̀, wọ́n ní bí wọ́n yà ṣe bí ẹrú la bí ọmọ. Èmi ọ̀mọ̀ràn tó fẹ́ gbégbá o. Ẹ̀yin èèyàn tẹ́ bá fẹ́ pè wọlé sórí ètò, mo fẹ́ kí ẹ pè wọlé. Ọ̀nà tó fẹ́ gbégbá tó o fẹ́ bọ́ lọ́wọ́ bó o ṣe na bàbá àgbàlagbà yìí, ẹ̀ṣẹ̀ tó sọ fún bàbá yìí sí ọ tó fi dádú bàbá ń kúnlẹ̀.
Tó fi wọ́n kó ìgbájú ìgbàmúbò bàbá, tó wọ́n sọ pé ọ̀fẹ́ràn lẹ́wọ̀n, ọ̀fẹ́ràn lẹ́wọ̀n ni, tó wọ́n sọ pé wọ́n lọ ọlọ́pàá Nàìjíríà. Mo ti rí báwọn yẹn ti tàjà àwọn ọlọ́pàá. Mo ṣúọ̀ pé eléyìí rẹ̀ fi ṣàṣemọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ìlà tí máa ń ráìdì ara wa, àwọn pariwo ìjọba, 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 ìjọba. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan là fi nira wa látọ́ jẹ́ pé ìjọba gan ò ṣe. Níjó ní mo lọ sí Ìbàdàn, mo wá ń bọ̀, èmi àtọ̀rẹ́ mi kan a lọ síbi kíní tí Mallam Yusuf Adépọ̀jù tí wọ́n ṣe, tí wọ́n invite mi. Awọkọ̀ lọ bí wà pé 3,000 láwọkọ̀ lọ. Nígbà tá à ń bọ̀, ọ̀pọ̀ sásìkò ìgbà táwọn ọmọ skul ń bọ̀, táwọn náà fẹ́ wọlé sí skul. Sẹ́yìn bàbá àwọn ọlọ́kọ̀ ní ọjọ́, wọ́n dẹ̀ sáré sọ, wọ́n dẹ̀ sáré gbé ọkọ̀ Ògbómọ̀ṣọ́ lẹ̀, wọ́n dẹ̀ ní Ìlọrin làwọn ń gbé, wọ́n sì ń gbé ní 7,500. Ọkọ̀ tó pọ̀ wọ́n sọ mẹ́lẹ̀ o, gbogbo wọn ní Ìlọrin làwọn ń gbé, wọ́n wá ń gba 7,500 lọ́wọ́ àwọn tí ń lọ sí Ògbómọ̀ṣọ́. Àwọn olórí àwọn gáréjì yẹn mẹ́mẹ́ o, gómìnà ló kọ́ gáréjì o. Ṣé tí wọ́n rán yín pé kẹ́ ẹ ṣe lẹ́sẹ̀ yẹn? Ṣé ìjọba náà lélẹ́yìn? Àwa gangan á máa fara nira wa, á máa pariwo ìjọba. Ìtí ìjọba fi ní wá lára ọ̀pọ̀ tó ń táwa gangan fi nira wa la, bá a ṣe ń tìrìtì ara wa, bá a ṣe ń fìyà jẹra wa. Ẹlòmíràn jáde, ìjọba, ìjọba. Tí wọ́n bá fún ẹlòmíì ní ìjọba 30 minutes sí, gbogbo ayé ó sì bàjẹ́ níbi tí ẹlòmíì dájú dé. Ìgbà mo rí fídíò yẹn, ah, ara mi ṣẹ́gìrì, because mo wò pé, ah, irú ọkàn wo lẹni yìí ní? Irú àyàwó lẹni yìí ní? Lọ́pọ̀lọpọ̀ ọ̀nà ìnirú nǹkan báyìí ti ń ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ṣebí torí pé nìyí, ṣebí torí pé ó ní fídíò tó ṣe, tí wọ́n ṣe fídíò tí wọ́n gbé bọ́ta ni. Ṣé ẹ mọ iye àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ṣe fídíò wọn tí wọ́n ti pa wọ́n lápá ayé, tí wọ́n ti lù wọ́n báwọn, tí wọ́n ti fẹ́ lu ayé wọn bàjẹ́, tí wọ́n ti fìyà jẹ ọ̀pọ̀lọpọ̀, torí pé tí wọ́n bá lọ sí station, tí wọ́n bá ní àwọn fẹ́ lọ report, wọn à lẹ́fídẹ́ǹsì wọ́n lè kó lọ, wọn à léèyàn débi páwọn èèyàn ò fi lè gbìjà wọn. Kéèyàn kí adúrú bàbá mọ́lẹ̀, kó sì máa gbà ní etí, kó sì máa ṣẹ́ èpè fún èpè tó ṣẹ́ fún bàbá ọ à láti irú inú fíìmù ọ̀sẹ̀ irú èpè rí kí n gbọ́. Lórí kíni? Kí lórí kíni? Ṣé létí bàbá yẹn ń gbé sí wọ̀n lọ́kọ̀ fún? Because lọ́pọ̀lọpọ̀ bàbá wọn ẹlòmíì ọ̀sán ẹ ó kú òlù ni o. Màmá wò pé báwo lọpọlọ tiẹ̀ ṣe Yorùbá ná yóò kú òlù, ṣé lóyún ní ń gbé ni? Ṣé bí ọkọ lé sí bàbá rẹ ló bò ńlẹ̀ mbẹ́, tí wọ́n bá tẹ̀ wá bò ńlẹ̀ mbẹ́, ìyọ́bà lọ lé kó kú òlù. Ẹ fi ìlú lẹ̀ fún wa ní ìlú wo ni wọ́n fi lẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó bá sọ̀rọ̀ ńgbà míì, màá wá gbé làákàyè rẹ̀ yẹ̀wò, màá wò pé à sórí ẹ̀ dàrú ni, ṣé ọpọlọ rẹ̀ ṣiṣẹ́ ni? Ṣé ó mọ̀ pé ìjọba gan ò ní sọ fún yàn kéèyàn kú òlù? Tíjọba wàá ti lé léyàn kú òlù, ta ló tó lé léyàn kú òlù? Kò sí lẹ́yìn Ọlọ́run, lẹ́yìn Ọlọ́run ìjọba lọ́kàn.
Àwa ọmọ Yorùbá, ẹ já ronú ara wa o. Alájú alájú ju káwá máa ṣe jágbajàgba rédèrèdè. Ok, ní ìsinsẹ́ dot mo jẹ́rìí pé nílé yín báyìí, àwọn tí oyè fẹ́ kàn, wọ́n ti máa múra lẹ̀, torí wọ́n ti mọ̀ pé ó ti wọ́n bí gbà pé wọ́n dìyàn ní èjì lè mérí sí. Àní ọ̀rọ̀ tí mo sọ, lọ wò àwọn tó bá mọ ọba yẹn, wọ́n lọ wò àwọn kan ní ọmọ tí ọba pé báwọn bàbá wa ṣe máa ń ṣe ń jọ̀nu. Ń bọ̀ bá délé ẹjọ́, wàá lọ sọ fún ilé ẹjọ́ pé báwọn bàbá yín ṣe máa ń ṣe nu, tí ìjọba fi gbàjọba lọ́wọ́ yín. Ìjọba ni wọ́n pè ìjẹ́ ọba, wọ́n wá gbà lọ́wọ́ yín, wọ́n wá àwa tí ọmọ ọ̀gá o ṣe bí lórí wípé àwọn èèbó dé. Kò ń ṣe gbogbo òlú tí ń bẹ lágbàáyé ní òtí sáwọn ọba tí wọ́n ń rú ìlú wọn mọ́nà. Irú Morocco nísìn, wọ́n lọ́ba ń bẹ̀, ọba ló ń rú ìlú wọn, àtọ̀pọ̀lọpọ̀ ìlú tó jẹ́ pé ọba inú rúlù wọn bẹ̀ tí è ṣe tí wọn ò ní president. Ẹyẹ èèyàn, ẹjá pè wọlé sórí ètò. Nọ́mbà tá fi pè wọlé sórí ètò 070 070 4 49 72 12 42. Ẹ pè wọlé sórí ètò, ẹ bá wa dá sétò now. Ẹ jẹ́ lu opportunity yìí ká fi kó ọ̀rọ̀ méjèèjì yìí pọ̀, torí mi ò fẹ́ dá program ṣe lé lórí nípa ọ̀rọ̀ ṣẹ̀ríà law tó ń lọ ní ilẹ̀ Yorùbá lọ́wọ́, tí àwọn mùsùlùmí àti àwọn oníṣẹ̀ṣe àti àwa Christian tí àjọ ń drag ẹ̀ mọ́ra wa lọ́wọ́ pé a ní gbà, á gbà, àwọn ó ṣe ṣẹ̀ríà law wa, àwa ò ní ṣe ṣẹ̀ríà law. Number one. Hello. Hello. Wa alaikum salam o. Ẹ bá wa sọ̀rọ̀ òkè o. Kí ni ẹ fẹ́ bá wa sọ?
Wallahi ban ji.
Ah. Ìgbà pé eléyìí àmọ́ nǹkan tẹ́lẹ̀ yìí ń wí o. Now, Sharia law tó dáa àbí kò dáa? Tó dáa àbí kò dáa? Ẹ pè wọlé nípa ọ̀rọ̀ lọ́ba lọ́ba wa tó ti fẹ́ rí sí topic mi o. Topic méjì la fẹ́ àti nípa lọ́ba lọ́ba. Ẹ lè pè wọlé. Nọ́mbà tẹ́ pèsè ni mo pèsè sálẹ̀ yẹn. Now, ṣé Sharia law nílẹ̀ Yorùbá tó dáa bí ò dáa? Ẹ jẹ́ kí n ṣàlàyé rẹ̀ fún yín.
Number one problem tí ẹ̀yin Muslim ní nípa ọ̀rọ̀ ṣẹ̀ríà law ó ní wípé láàrin ara yín gangan lẹ́yìn mùsùlùmí, àwọn kan agree, àwọn kan disagree. At least mo ti rá àfà tí ẹ sọ̀rọ̀ méje tó jáde tó ní ṣẹ̀ríà law ò lè wọ́ọ̀kì nílẹ̀ Yorùbá. Àwọn wàhálà alákọ̀ọ́kọ́ lẹ́yìn mùsùlùmí tẹ́kọ̀ọ́ fèsì nù láàrin ara yín. Number two, ó ní wípé ọ̀rọ̀ òṣèlú ń bẹ níbẹ̀. Kí mo mì nípa ọ̀rọ̀ òṣèlú? Ṣẹ̀ríà law tá à ń sọ yìí, ó wà nílọrin. Àdẹ̀gbọ́ pé wọ́n bẹ́ apé èèyàn nílọrin rí àbí wọ́n bẹ́ èèyàn ní orí. Ṣẹ̀ríà law wà ní Ògbómọ̀ṣọ́. According to gbogbo ti wà mẹ́ti pẹ́, wọ́n ẹ̀sẹ̀ tó fi lọ́lẹ̀ ní ijó òní nínú Central Mosque ọjà Agbó. Ṣẹ̀ríà law wà nìbàdàn. Ẹ jẹ́ kí n ṣàlàyé ṣẹ̀ríà law yẹn fún yín. Number one, ní táwọn èèyàn ń gbà bí gbọ́ ọtí, kò yẹ káwọn èèyàn gbà bí gbọ́ ọtí rárá o. Ẹ tó kálukú jáde, tó kálukú sọ̀rọ̀, á ṣe ni o, á ṣe ni, á lọbẹ̀ ni, á lọbẹ̀ ni. Now, kí state kan lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣé ẹ mọ̀ pé a ní àwọn State of Assembly, àbí? Àwọn yẹn ni wọ́n determine, àwọn yẹn ni wọ́n sọ wípé o lọ́yọ̀ọ́ state o, òfin ṣẹ̀ríà law o àti faramọ́ o. Ṣẹ̀ríà law tá a wá ń wí yìí gan, according to my research, ó ṣerú ṣẹ̀ríà law à ń bẹ́ orí, à ń bẹ́yàn lẹ́sẹ̀, à ń júyàn lókun tápá o. Ẹ má bínú tó ráwọn mí wọn ní Àmọ̀tẹ́kùn Oòduà bá náà ní ṣe máa ń bẹ̀rẹ̀. According to tèmi gbọ́ lè mi fi ń sọ̀rọ̀ o. Ṣẹ̀ríà law tí wọ́n fẹ́ ṣe, mo ti fi nọ́mbà mi sí ibẹ̀, 07049721242. Nọ́mbà mi wà lójú screen náà. Ṣẹ̀ríà law tí wọ́n fẹ́ ṣe yìí, nínú Nigeria constitution, ó ní ọkùnrin kan àtìyàwó kan, tó jẹ́ pé tá a bá wò ẹ̀sìn tiwa lọ́ba lọ gẹ́gẹ́ bí Christian, even kò bá àwọn oníṣẹ̀ṣe gan lọ, even nínú àwọn Christian gan bíi Kérúbù àti Sẹ̀lẹ̀ kò tó bá wọn náà lọ, torí Kérúbù àti Sẹ̀lẹ̀ àwọn ìfẹ́yàwó kan. Àwọn Muslim pẹ̀lú trọ́fì tiwọn, ó ní wọ́n lẹ́tọ̀ọ́ láti lè fẹ́ ìyàwó mẹ́rin. Now, kóòtù wo ní ọba àwọn dájọ́ yẹn? Definitely irú panel yẹn, irú òfin yẹn kò sí nínú Nigerian constitution. Àmọ́ àwọn sharia law tí wọ́n ń pè yẹn ní confuse àwọn èèyàn. Panel lásán ni, panel ni tó jẹ́ pé láàrin mùsùlùmí sí mùsùlùmí, tí mo wò wípé mùsùlùmí ni mí, mo sì mọ̀ pé àwọn àáfàá mi tí wọ́n wà nídìí ní ìdí ṣẹ̀ríà yìí, wọ́n ní ṣàbòsí fún mi. Èmi àtìyàwó mi wá jọ gbà pé ẹ jẹ́ ká lọ ọ̀dọ̀ wọn kí wọ́n bá wa fẹ̀sìn tó ọ̀rọ̀ ìdílé wa. Kìí ṣe dandan pé o agbọ́dọ̀ lọ ọbẹ̀ dandan, àbí kọ́ jẹ́ pé torí pé tóun jẹ́ mùsùlùmí ọgbọ́dọ̀ dandan kó lọ síbi ṣẹ̀ríà lọ yẹn, wípé wọ́n mú dandan pé àfàwọn làwọn ṣèdájọ́ fún, àbí àfi dandan kó jẹ́ báwọn làwọn ṣe márèjì fún. Willingly ni. Ẹni wọ́n bá tún ṣèdájọ́ fún tí ò bá tẹ́ lọ́rùn, kìí ṣe dandan.
Àti bí èèyàn bá kú, báwo ni wọ́n ṣe pín ogún rẹ̀ nínú ẹ̀sìn mùsùlùmí. Àwọn nǹkan tí kinní yìí wà fúnnú kìí ṣe ṣẹ̀ríà lọ ẹja bẹ́rí, ẹja bẹ́ apá, ẹja gé wọn lọ́rùn, kìí ṣe irú èmi ẹja sọ lókùúta pàkọ́ o. Àmọ́ torí pé wọ́n ní ṣẹ̀ríà lọ, àwọn èèyàn ti rò lọ fà ẹ̀rú bà àwọn èèyàn nítorí pé arí ti ń ṣẹlẹ̀, especially bí irú àwọn North yẹn tí bàbá 70 tí ọmọ fẹ́ ọmọ bíi 14 years, ọmọ 16 years. Ẹ wọ́n lẹ́nìkan ṣe kinní kan, wọ́n sọ lókùúta pa, wọ́n lẹ́nìkan ṣe kinní kan, àti ráwọn èèyàn tí wọ́n ní wọ́n yà fi ṣẹ̀ríà lọ, bí òótọ́ ni bí irọ́ ni, wọ́n ní wọ́n ti gé wọn lápá, wọ́n ní wọ́n gé wọn lẹ́sẹ̀ kan. Gbogbo nǹkan yìí ni ló mú ẹ̀rù bà àwọn èèyàn. Táwọn èèyàn sọ pé ah, ṣẹ̀ríà lọ, wọ́n ti dé o, wọ́n ti dé o, torí pé àwọn tó introduce kìíní yẹn, wọ́n ò ṣàlàyé bó ṣe kí wọ́n ṣàlàyé pé panel lásán ni. Kò ń dẹ̀ ṣe dandan pé ó jẹ́ mùsùlùmí pé kó o lọ bẹ̀. Hello.
Hello.
Ẹ káalẹ́ o.
Hello. Ẹ káalẹ́ o.
Láti ìlú
Alhaji Suleiman ló sọ̀rọ̀ láti Ìlọrin.
Láti Ìlọrin. Èwo lẹ fẹ́ bá wa dá sínú méjèèjì tá à ń sọ̀rọ̀ lé lórí ìsà?
Bẹ́ẹ̀ ni, lórí tí ọba tẹ̀ ń sọ.
Ẹ ṣeun.
Ọba yẹn, akànrí tí wọ́n na bàbá yẹn ni. Ṣùgbọ́n àmọ́ nǹkan tó fa ọ̀rọ̀ yẹn tí wọ́n fi na bàbá yẹn. So sáìdì tí wọ́n na bàbá yẹn tó dàgbàlagbà láàárín lóòótọ́ kò dáa báyẹn, ṣùgbọ́n kí ni bàbá yẹn ṣe, àmọ́.
Lábẹ́ òfin Nàìjíríà sà, ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Kò sí ẹnìkankan tó ní right láti gbé ọwọ́ sókè láti na èèyàn ju even wọn fàyè gba ọlọ́pàá. Even òfin Nàìjíríà sọ pé tí wọ́n bá mú criminal, wọn ò fi àyè gbà, òfin ò fàyè gbà kí wọ́n tọ́jọ́ rẹ̀ kó tó jẹ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ká tó wá sọ wípé gbogbo tí bàbá yìí bá ṣe, ìtọ́ yẹ kí wọ́n ṣe ni pé kí wọ́n fà láwọn agbófinró lọ́wọ́, kí wọ́n sì tẹ̀lé òfin.
Bẹ́ẹ̀ni, kò yẹ ká fi ìdájọ́ sọ́wọ́.
Ìtàwọn ayé sínú àwa ò sọ pé bàbá yẹn jàre àbí bàbá yẹn jẹ̀bi, àmọ́ láti máa gbá bàbá yẹn létí kí bàbá yẹn wá kúnlẹ̀, tí ọba local government bá ń ṣe irú èyí o, a jẹ́ pé president lè máa pààyàn jẹ́nu àti governor.
Bẹ́ẹ̀ni, kò dáa, kò bá.
Ìtàwọn ayé against nìyẹn. Ẹ ṣeun.
Bófin mu ẹgbẹ́ kò fi ni kò bófin mu rárá.
Kò bófin mu ńlá wa ń sọ àwọn ọmọ nǹkan tí bàbá ṣe, àmọ́ kò bófin mu. Ẹ ṣeun.
Nígbà tí èèyàn mú òfin lọ́wọ́ ara
Kìí ṣe pé bí ìgbà, kìí ṣe pé bí ìgbà wọ́n mú òfin lọ́wọ́ ara wọn ni, kìí ṣe pé bí ìgbà.
Bẹ́ẹ̀ni, kò bá mu.
Which is against Nigerian law. Okay.
Lórí ti sẹ̀ríà. Lórí ti sẹ̀ríà. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé lóòótọ́ bẹ́ẹ̀ ọdún sọ pé bóyá àwọn mùsùlùmí àtakò wà láàrin ara wa.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tá a bá gbọ́ yé, kì í ṣe pé bóyá ẹlẹ́sìn kan, bóyá kírísítẹ́nì àbí ẹlẹ́sìn àbáláyé kan ni wọ́n á gbé lọ sí sẹ̀ríà court. Tó bá yẹ pé nísìnyí gẹ́gẹ́ bí mùsùlùmí, ẹ fẹ́ yàwó nìsín, ẹ fẹ́ kọ ìyàwó yín lẹ̀.
Ṣé gbogbo tẹ́ ẹ̀ ń sọ yìí mo ti sọ lẹ́ẹ̀gbọ́n tí mo wí ni?
Bẹ́ẹ̀ni.
Bóyá ńgbà tẹ́ ń pè mí lọ́wọ́ ni òjé kẹ́ mọ̀. Ẹ jẹ́ kí n ṣàlàyé, ẹ jẹ́ kí n ṣàlàyé, kí n lọ ṣàlàyé fún yín kẹ́ báwo bóyá mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀ àbí mọ̀. Ṣẹ̀ríà law tí wọ́n gbé wá sílẹ̀ Yorùbá, ṣẹ̀ríà law tí wọ́n pè yẹn lọ́dẹ́rùbà àwọn èèyàn, panel lásán ni. Willingly rẹ̀ ni. Ibò tó bá wù mùsùlùmí, wù tó bá wù mùsùlùmí, ó lè lóhun ọ̀lọ́bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n bá rẹ̀ dájọ́ fún, ó lè ní ọ̀gbọ́n òun ọ̀faramọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó bá nígbàgbọ́, tó jẹ́ pé ẹ̀sìn wọ̀ la, tó sì nígbàgbọ́ ní àwọn tó ń ṣe, tó bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn àáfàá wa tí wọ́n mọ̀ nípa ṣẹ̀ríà, kí wọ́n fi bá wa dájọ́ yìí, kí wọ́n ṣàlàyé kéṣe ṣẹ̀ríà ń gbèyàn lọ́wọ́ À ń gbéyàn lẹ́sẹ̀, à ń ṣe kínní ṣèríà. Bóò la ṣe fẹ́ pín ogún ìyàwó ẹni tó fẹ́ yàwó mẹ́rin, bóò nílé ẹjọ́ magistrate fẹ́ dá, wọn ò lè dá torí kò sínú constitution Nàìjíríà.
Àmọ̀tẹ́kùn, eré ẹ̀ ti pọ̀, eré ẹ̀ ti pọ̀.
Lọ́rin tó ṣẹlẹ̀ nù.
Ọlọ́run gbà fún ọ.
Àmín, àmín.
Eré ẹ̀ ti pọ̀. Ọlọ́run ti gbà fún Gbádùn ìgbà.
Àmín, àmín, àmín. Àmín, ẹ ṣeun.
I'm one of your followers.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ pẹ̀lẹ́, Ọlọ́run pẹ̀lú.
Àmín, àmín. Kìí ṣe ṣèrí àlọ́ jágápá jágẹ́sẹ̀ o, kìí ṣe ṣèrí àlọ́ dandan o. Ṣèrí àlọ́ tá à ń sọ yìí, ibù tí wọ́n bá ànọ́ọ̀sì ẹ̀, bóyá torí pé wọ́n ànọ́ọ̀sì ẹ̀ wípé afẹ́sẹ̀ ṣèrí àlọ́, bóyá ló dá wàhálà gan lẹ̀. Because for me, ibi tí mo rí tó simple dé, etí bíbà téèyàn wà ní church, tá a wá gbé panel kankanlẹ̀ ní church pé táwọn ìdílé bá ń jà o, àwọn bàbá deacon àtàwọn evangelist tí wọ́n ti pẹ́, tí wọ́n máa ń pa Bíbélì, àwọn ni wọ́n máa fi ọ̀rọ̀ Ọlọ́run bá wọn tó ọ̀rọ̀ ìdílé wọn. Tá a wá dálẹ̀ ní church, tó wá jẹ́ pé wá ní every Friday o, ẹni tó bá láwọn case nínú family rẹ̀, bóyá láàrin ọmọ sí bàbá, láàrin bàbá sọ́mọ, kó wá sí church ká bá wọn ṣèdájọ́ ẹni ọ̀rọ̀ yìí. Hello.
Àmọ̀tẹ́kùn Oòduà.
Ẹ̀yin tí wá láti ìlú Ṣakí, ṣe wà dáadáa?
Àdúpẹ́, Kẹ́mi Ọlágún o.
Akéyín gan o.
A kú ọ̀rọ̀ Ọlọ́run ọba, Ọlọ́run ọba àṣẹ o.
Àmín, àmín, àmín. Èwo lẹ fẹ́ bá wa dá sínú ètò yìí? Ẹ bá wa dákọ yín. Ṣé ti ṣẹ̀ríà lọ ni àbí ti ọba àbí méjèèjì?
Orúkọ mi ni Alhaji Maruf láti ìlú Ṣakí. Méjèèjì náà la fẹ́ mẹ́nu bà. Alákọ̀ọ́kọ́ ni ọba tí wọ́n lọ nà baálẹ̀ wọn. Ó yẹ kí ọba tó mọ̀ wípé ayé ìgbà kan ni àwọn lẹ́sẹ̀ ńlẹ̀. Láyé òde òní, ọba kẹkọ̀ọ́ lẹ́sẹ̀ ńlẹ̀ débi pé yóò máa fìyà jẹ èèyàn lásán ká tó wá pé baálẹ̀. Èèyàn lásán, ọba ọ̀lẹ́tọ̀ àti fìyà jẹ ká tó pé baálẹ̀. Níbi tó yẹ káwọn ọba yẹn ó ti mọ̀ wípé ráǹkì àwọn ti já ti pẹ́ láti ayé ìgbà tí Ọbásanjọ́ ti wà níjọba tó ti gbé wọn sí under local government. Just ordinary councillor kì í ṣe gbé ọba láyé òde òní. Ibi tí wọ́n ibi tí Nàìjíríà government wọ́ àwọn ọba yẹn lẹ̀dẹ́, ó yẹ kí wọ́n ti mọ̀ wípé àwọn kẹ́rin wọ́n kẹ́rin fi àwọn ṣe figurehead ní ayé òde òní ni, kì í ṣe wípé wọ́n pàtàkì ipò ọ̀yẹ́ tó bẹ́ẹ̀ mọ́. Wọn pàtàkì ipò ọba dé level wípé ọba ń lo túbú bí ayé ìgbà kẹtí ọba ó fẹ́ lọ dúró sínú túbú. Tọ́wé baálẹ̀ yẹn bá mọ̀ yẹn dáadáa, tí wọ́n bá ṣe just ordinary baálẹ̀ tí wọ́n lè fọwọ́ lágbá lójú, nǹkan tí ọba yẹn ṣe, ó lè gbàlẹ̀kẹ́ lọ́rùn òun náà.
Sẹ́rí baálẹ̀ mọ̀yàn kọ́ni sí mẹ́rẹ̀ baálẹ̀ ọba ti wọ wàhálà báyìí. Gbogbo wa ti ń sọ̀rọ̀ lórí nǹkan ẹni tó bá mọ̀yàn, ọba ti wọ wàhálà mọ́ fún ọ̀la Monday tí ń jọ Tuesday ẹni tó jọ bórì.
Àtúnláyè nínú kí wọ́n gbàlẹ̀kẹ́ lọ́rùn ọba ní àbí wọ́n gbàlẹ̀kẹ́ lọ́rùn rẹ̀, kí wọ́n sì gba gbogbo ọ̀pá àṣẹ ẹ̀wọ̀n pé nígbà wọn bá ní pé kí baálé ọbọ̀ sí ayé kóòtù wípé baálẹ̀ náà ní kéèsì, ààrẹ ọba náà ní kéèsì, ẹ̀wọ̀n pé ọba yẹn gẹ́ wọ́n ti even wọ́n ti disrespect wọn pátápátá. Ó ti yẹ káwọn lé ọmọ pé nígbà tí wọ́n pé kí baálẹ̀ tí wọ́n lọ àwọn kíníkẹ́ni àti pé ta ni ọ̀pọ̀ balẹ̀jọ́ ń gbà yẹn gẹ́. Bẹ̀tà yóò di òní, ó yẹ kó máa yí àwọn gẹ̀rẹ́ pé kò síbi tí àwọn fẹ́ hùwà tí ò dá mọ́. Ọmọ ọ̀dọ́ náà ń fọgbọ́n sí ni because àwọn tí ò tó wọn lọ́jọ́ eré nísìnyí wọ́ wọn lẹ̀ ní ṣọ́ọ̀tì wọn náà. So ó yẹ kí ọba ní oko tó ara rẹ̀ ṣe. Ibi ọ̀rọ̀ sì dé dúró yìí nísìnyí, gbogbo ayé lábàá lálẹ́ yẹn jà síbi tó bá yẹ ká jà sí because kò sáyé fàmílì kejì tuntun mọ́. Kò sáyé rẹ̀ mọ́. Ẹlẹ́ẹ̀kejì ní nípa ọ̀rọ̀ ṣẹ̀ríà court. Àwa mùsùlùmí, àìgbọ́ra wa nílẹ̀ ní ń dà wá láàmú. Because wọn ò fẹ́ kí àwọn oníṣẹ̀ṣe ò ní pé kí wọ́n wá sí ṣẹ̀ríà court.
Wọn ò sì ní pé kí ọmọlẹ́yìn Kristi tó wá sí Sharia court. Nǹkan tí ò yé ọ̀pọ̀lọpọ̀ àwa mùsùlùmí bẹ́ẹ̀ ni wọ́n rò bóyá irú Sharia court tí wọ́n wí yẹn, bóyá bí wọ́n ṣe ń lo òfin yẹn ní Saudi ní wọ́n máa lò níbí yìí. Ṣe wọ́n pé ẹni ọba jalè ní Saudi ti fi òfin tí ń tẹ́lẹ̀ sí pé kó wọ́n gé ọwọ́ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹni ọba ti sìn ní wọ́n pé tó bá jẹ́ pé ẹni tó ti má rí ni, wọ́n pé kí wọ́n náà dídí lálá. Tó bá pé ẹni tó ti má rí ni, wọ́n pé kí wọ́n walẹ̀, kí wọ́n rí mọ́lẹ̀, kí wọ́n sọ lóko pa.
Àgbọ́ àyè yín dáadáa, ẹ̀sùn kú omi tẹ wà yẹn torí network.
Ok. Tó bá jẹ́ pé ní Saudi ni wọ́n rò bóyá òfin Saudi ni wọ́n ń pe òfin tí wọ́n ní wọ́n fẹ́ gbé.
Àgbọ́ yín dáadáa, ẹ má bínú. Ọ̀rọ̀ ṣẹ̀ríà lọ, ẹ jẹ́ ká fi sí alẹ́ ọ̀la. Màá wá sí analysis lé lórí sẹ́gbẹ̀ẹ́ Christian ni mi. Hello.
Yeah, hello sir.
Ẹ̀hẹ́.
Ṣé ń gbọ́ mi báyìí?
Àti ń gbọ́ yín.
Mo ní wọ́n rò bóyá Sharia court tí wọ́n ń explain, wọ́n rò bóyá bí òfin ti Saudi ni.
Eléyìí sí ẹ̀ ní panel lásán leléyìí, ibò wọn ò mú mùsùlùmí kẹ̀yẹ́ ṣe túláàsì.
Ẹ jẹ́ kí n explain yẹn jálẹ̀. Wọ́n rò bóyá bí òfin Saudi pé ẹni tó bá jalè, ẹ jẹ́ á gé lọ́wọ́. Ẹni tó bá ṣe sìnẹ́, tó bá jẹ́ pé ẹni wọ́n bá ti má rí, wọ́n rí mọ́lẹ̀, ẹjẹ́ alẹ́ ló kò pa. Tó bá jẹ́ pé ẹni tí èsì má rí tí wọ́n pẹ́ kí wọ́n náà lè gba bílálà yìí báyìí ni. So kì í ṣe yẹn ilé wọn ń gbé bọ̀ wá síbí. Ó yẹ kí àwọn tó jẹ́ elite, mùsùlùmí elite, ó yẹ kó lè enlight wa ní South West dáadáa kí á dẹ̀ understand irú afẹ́ pín property nísìnyìí, wọ́n fẹ́ divorce, certificate tí wọ́n fún wọn, nǹkan táwọn fẹ́ deal lé lórí nìyẹn. Kìí ṣe wípé ẹgẹ lọ́wọ́, ẹgẹ lẹ́sẹ̀, ó ti sìn náà lẹ́lọ́kọ̀ pa, kìí ṣe yẹn. Afẹ́kọ́ pé àwọn tó jẹ́ elders wa.
Wọ́n kìí jẹ́ wípé ẹ wà lẹ́ fẹ́ lọ sí registry, ẹni tí ó wà fẹ́ so tọkọ-tìyàwó pọ̀ yóò wà máa jẹ́ Joseph, yóò wà máa kọrin Jésù fún ọ.
Exactly. Wọ́n lọ wo irú registry tó wà nínú kò yí pé a fẹ́ lọ ní èbó, a fẹ́ ṣe jáde, tó á jẹ́ pé whether you like it or not, ẹ débẹ̀ yẹn, ẹni tí ò lẹ́tọ̀ọ́ sí ìyàwó èèyàn, tí ó yẹ kó wojú ìyàwó èèyàn, ìyẹn ni ó ṣe, ẹ ti understand. So irú registry yẹn náà tí wọ́n jẹ́ sí Islam, tí wọ́n dẹ̀ jẹ́ pé gọ́ọ̀mẹ̀ntì máa approve ẹ pé registry ti mùsùlùmí lélẹ́yìí, registry ti Christian lélẹ́yìí, ẹ ti understand. Tí wọ́n dẹ̀ jẹ́ látọwọ́ federal government bí registry ti wáyé.
Especially tó ní registry yẹn wà very important.
Exactly.
Because àwọn Christian ní àwọn Christian ní ìsìn.
Irú registry tí wọ́n lò nínú kò yí yẹn, irú registry tí wọ́n lò nínú kò yí yẹn, àwọn ẹlòmíì ti follow rẹ̀ débi pé ọ̀bọ̀lọ̀ fẹ́yàwó kejì lémi, ọ̀bọ̀lọ̀ fẹ́yàwó.
Bẹ́ẹ̀ ni, kò dẹ̀ bẹ́sẹ̀ ti yín mu, kò dẹ̀ bẹ́sẹ̀ ti yín mu.
Ẹ̀hẹ́n, kò dẹ̀ rí bẹ́ẹ̀ yẹn, kò rí bẹ́ẹ̀ yẹn. So tí registry Islam náà bá ń bẹ, yóò tún mọ̀ pé kìí ṣe wọ nìkan la fẹ́fẹ́ o. Islam fọwọ́ sí pé o lè fẹ́yàwó dé mẹ́rin ni o. So irú àwọn sharia court tí wọ́n fẹ́ gbé wá sí náà ní South West ní ìbẹ̀tẹ̀, àwọn èèyàn pé wọ́n ti ẹ̀sẹ̀ mílíọ̀nù fún máàkẹ́ lánàá, mo rí wò ní social media, òun sọ wípé ẹ wọ́n bá gbé wá Kírísítẹ́nì out of kìíní kan 123 million ní Kírísítẹ́nì, 7 million ní Mùsùlùmí, eléégún 1 million. Wọ́n kẹ̀rẹ́ rìn ní so ọlọ́wọ́ kọ àmọ́ sí
Ẹ ṣe rí, ẹ jẹ́ sáré sọ̀rọ̀ yìí kẹ́ ẹ tó lọ kí n bí lè question.
All right. Okay.
Inú Kírísítẹ́nì àti Mùsùlùmí ńlẹ̀ Yorùbá, ta ló pọ̀ jù?
Muslim lọ́pọ̀ jù.
Ibi tẹ́ ẹ ti wọ́n ń get ẹ̀ wrong ló ń sọ fún yín. Ẹgbọ́n tí mo fẹ́ sọ fún yín dáadáa, ẹgbọ́n analysis mi o. Ṣé ẹ mọ̀ pé 75% àwọn baba aláwo nílẹ̀ Yorùbá, ṣé ẹ pé Mùsùlùmí ni wọ́n?
Bẹ́ẹ̀ni.
Tá a bá yọ wọ́n kúrò nínú mùsùlùmí, tó bá kú mùsùlùmí pọ́nbélé, ẹ̀jọ̀ àwa Kírísítẹ́nì lọ.
Okay, now kápẹ́ Ondo State, Èkìtì State, àbí?
Irọ́ ẹ tí kẹ́sì sí mò ń wí.
Kápẹ́ totally Christian Èkìtì State.
No, ìtẹ́mìsẹ̀ sọ́kọ́ ẹ̀jẹ̀ tí mo wí àní nínú ibi tẹ́ ti ní problem tó fi jẹ́ wípé báwọn mùsùlùmí kan bá ní àṣẹlẹ̀ yìí, àwọn kò ní àṣẹlẹ̀ yìí bá ń kọ́, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ẹ máa ń pè mùsùlùmí, babaláwo lọ̀pọ̀lọpọ̀ wọn.
Mùsùlùmí babaláwo ni wọ́n, bẹ́ẹ̀ ni ẹni yẹn náà sọ ẹni sọ.
Ẹ ti get point mi. Lọ́tún bá wá ní wọ́n yọ àwọn mùsùlùmí pọ́nbélé tó jẹ́ pé kí wọ́n ṣàdúrà nìkan òun ni wọ́n gbẹ́kẹ̀lé, ẹ̀ pọ̀jù kírísítẹ́nì lọ wà láì.
Ẹ bá kí sùfésùfé o.
Èèyàn mẹ́nu tó bá dọ̀la sí ọlọ́rọ̀ nípa ṣẹ̀ríà yìí lágbára Ọlọ́run lálẹ́ ọ̀la, bí mo ṣe jẹ́ kírísítẹ́nì, á fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣàlàyé fáwọn èèyàn tí ó yá àwọn èèyàn pérépéré.
Ọ̀dà kò sí wàhálà.
Láyé yá àwọn èèyàn kò ní bàjẹ́, ẹ ṣeun.
Sùfésùfé ọgbẹ́ ara rẹ̀ sí Facebook o, ọgbẹ́ wa sí social media mọ́tẹ́ ní máa pè yín lérí yẹn ní.
Kí ló lẹ́ ṣe?
Wọ́n láwa gbìjà ìmáàmù tí wọ́n bá ṣe fẹ́ máa fọwọ́dù kìíní yẹn sí yín ní personal WhatsApp yín.
Ok, ah, èmi ẹ wo ṣe rí.
Ti gbé wa sí YouTube.
Ṣe rẹ́yìn tẹ́ ẹ lọ wo ṣùgbẹ́ṣùgbẹ́, ẹ̀yin rẹ̀ ráyè. Èmi ẹ wo fídíò rẹ̀, èmi ṣe rí sẹ́yìn máa gbé bẹ́ẹ̀ sọ pé send ẹ̀ sí mi o. Ẹlòmíì yóò send ẹ̀ sí mi pé wọ́n ní kíní kan ń bú ọ, èmi ẹ wo prógámù wọn because Irọ́ ni.
Wọ́n gbọ́rọ̀ sí pa ni. Wọ́n gbé àwọn náà sórí social media.
Irọ́ ni.
Sórí social media láti YouTube rẹ̀. Yìí send ẹ̀ sí.
Irọ́ ni máa ń pa.
Màá send ẹ̀ sí group wa, màá send ẹ̀ sí group Tó gbé fọ́tò wa sí YouTube báyìí.
Kò sí ìyọnu. Irọ́ ni máa.
Lọ́kọ̀ á mọ̀ pé lọ́ọ̀yà lòun lọ gbé sórí ayélujára. Lọ́ọ̀yà wa sọ pé bọ́lá ti rí fọ́tò wa tó gbé sórí ayélujára. Eléyìí ti fẹ́ sùn rẹ̀ sí kóòtù yìí. Kò mọ̀ pé lọ́ọ̀yà ni ẹni tí ẹnikẹ́ni bọ́ sọ̀rọ̀. Ọwọ́ fọ́tò yẹn ó dẹ̀ wà in group. Ọwọ́ lọ gbé gbogbo wọn sí Facebook. Ọwọ́ ń sọ̀rọ̀ lérí rẹ̀. Lọ́ọ̀yà yẹn wá béèrè lọ́wọ́ mi pé òun máa rí lágbájá báyìí tó gbé fọ́tò wá sí eré Facebook tó ní à ń bá òun ló kọjá kínní kẹ́pá wa ń gbìjà ìmáàmù pé àwọn èso ọmọ Ògbómọ̀ṣọ́ mo á ní kọ́ lọ lé pípú ọmọ lé pípú làwa lÓgbómọ̀ṣọ́.
Àbí o ẹ̀ẹ́ lọ èmi mọ̀ kan Ògbómọ̀ṣọ́ ni yín. Ẹ mà pọ́ ẹ̀gbọ́n tó sọ ń pa mí jọ̀kan ni ó lóun ti wádìí mi, ó ní wọ́n lọ́mọ Kótónú ni mí. Ọ̀rà ẹ̀gbọ́n lè pè mí lọ́mọ Kótónú tí mo sì ń gbélé, ẹ̀yin tẹ́ ìwà sí lébò ní òṣèlú sọ pálejò rẹ̀ yìí.
Àbí.
Ọlọ́run ọba, Ọlọ́run ṣe gbogbo ẹ̀ dáadáa ọjẹ́ eléyìí ọ̀gbádùn ọ̀gbádùn. Ẹ sọ pé lọ́ọ̀yà ẹni ẹ fi ẹni lọ́ọ̀yà òfìlẹ̀ wọn bá sùn rẹ̀ kọ́ mọ́ nǹkan kan jẹ bàbá wọn ọ̀gbádùn orí fóònù ní sí máa ń rìn dáadáa, bàbá wọn ọ̀gbádùn lójú ayé o.
Ọkọ̀ gbádùn, ọkọ̀ gbádùn. Àwọn tí ẹ mọ̀ pé ẹni tí ò lálàáfíà pàápàá ni o.
Ẹ yọ máa fọwọ́ pọ́n yẹn káàkiri àdúgbò.
Ọfẹ́ ó kọ́ ìmáàmù náà ní ọ̀padà kírun sí la kẹ́yìn.
Àmínà, ó lè yájú jọ.
Ọfẹ́ ọkọ ìmáàmù ní ó kírun sí la kẹ́yìn tí wọ́n sọ pé ìmáàmù ẹ dákun, ẹ bá kírun sí sùfésùfé lára.
Ọmọ ó lè bú ẹkún bá tó bá tó gbé ìtẹ́wé wo.
Bí ọba bú ẹkún ní ó bú ẹkún, ìmáàmù náà yóò kírun sí la kẹ́yìn pẹ̀lú ògo Ọlọ́run.
Àmì o, àmì o, àmì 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 o. Ọ̀dà ẹsẹ̀ o, ìyókù dọ̀la lágbára Ọlọ́run tó bá dọ̀la àmọ́ yànnà náà ọ̀rọ̀ ṣeré àlọ́la lágbára Ọlọ́run.
Kò sí wàhálà.
Ó dìgbà kan náà. Ẹ ṣé o, ẹ̀yin èèyàn, mo ní ẹ pè wọlé, ẹ pè wọlé nígbà tó bá di ọ̀la lágbára Ọlọ́run ní dédé agogo 8. A máa ṣe kíni, a máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ yìí. A wo ibi tí torí wọn mọ̀ ẹ́ wọn kọ́ bá yìí tó bá dọ̀la, àwọn náà sọ̀rọ̀ tó bá ṣẹlẹ̀ sí wọn, a ti máa gbọ́ bí ẹ bá ṣe ń lọ, torí wọn pé wọ́n pè wọ́n ibi tí wọ́n ti mọ àwọn ọlọ́pàá tó ẹ bá wọn ni wọ́n rán yàn lẹ́wọ̀n, gbogbo ẹ̀ náà wọ́n ṣàlàyé bá wọn ọlọ́pàá bó ṣe rí inú wọn pé gómìnà náà ti rí, gómìnà ti mọ̀ pé sẹ́ńtà fíjó yèrè ọ̀dà o. Ó dìgbà kan náà yẹn fáǹsì mi Àmọ̀tẹ́kùn Oòduà adénú o. Gbogbo fídíò tá a bá ń ṣe, ẹ dákun, ẹ bá wa share rẹ̀. Ẹ wo fídíò àwọn ọmọ secondary school tí mo ṣe, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ share rẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pọ́rọ̀ yẹn wò tọ́ ni. Ṣé ká máa wọ àwọn ọmọ wa ràn kí ayé àwọn ọmọ bàjẹ́? Ilé fàájì kan bẹ l'Ógbómọ̀ṣọ́ yìí, ìwọ̀n àjọ tí ń sọ̀rọ̀ lé lórí. Tẹ́ ẹ bá lọ bẹ̀jọ́ Sunday àti Saturday, àsìkò kóró la tó wà yìí, àwọn ọmọ under age Tí wọ́n àti ìwọ 18 years ni wọ́n máa lọ mutí mbẹ̀, tí wọ́n sì pọ̀ mbẹ̀ rẹ́gẹ́dẹ́. Ọ̀sẹ̀ nìkan tí ń lé wọn, ọ̀sẹ̀ nìkan tí ń sọ fún wọn pé dẹ́ǹsì ọ̀dà, wọn ń jayé orí wọn lọ ni. Bí wọ́n dákun, gbogbo fídíò tá a bá ṣe, ẹ ń bá wa ṣe rẹ̀. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ìlú Nàìjíríà ò ní bàjẹ́ lápapọ̀. Ó dìgbà kan náà. Orúkọ mi ò yí padà, Àmọ̀tẹ́kùn Oòduà ni mò ń jẹ́. Ó di àárọ̀, ó dàbọ̀.